Jésù wé? Ọba bí Jésù kò sí láyé.
Ta ni ká fi Jésù wé? Kò mà sọ́ba bí rẹ̀. Ta ni ká fi Jésù wé? Ọba bí Jésù kò sí láyé.
Ta ni ká fi Jésù wé? Kò mà sọ́ba bí rẹ̀. Ta ni ká fi Jésù
wé? Ọba bí Jésù kò sí láyé. Ta ni ká fi Jésù wé? Kò mà sọ́ba bí rẹ̀. Ta ni ká fi Jésù wé? Ọba bí Jésù kò sí láyé.
Ta ni ká fi Jésù wé? Kò mà sọ́ba bí rẹ̀. Ta ni ká fi Jésù wé? Ọba bí Jésù kò sí láyé.
Ta ni ká fi Jésù wé? Kò mà sọ́ba bí rẹ̀. Ta ni ká fi Jésù wé? Ọba bí Jésù kò sí láyé.
Èmi ní bàbá tó tó bàbá, Jésù ní bàbá tó ju bàbá.
Èmi ní bàbá tó tó bàbá, Jésù ní bàbá tó ju bàbá lọ.
Èmi ní bàbá tó tó bàbá, Jésù ní bàbá tó ju bàbá.
Èmi ní bàbá tó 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 tó, Jésù ní bàbá tó ju bàbá.
Èmi ní bàbá tó tó bàbá, Jésù ní bàbá tó ju bàbá.
Èmi ní bàbá tó tó bàbá, Jésù ní bàbá tó ju bàbá lọ.
Amen.
Amen.
Ah, ní ìrọ̀lẹ́,
This evening,
àdúrà ìjàkadì la fẹ́ gbà.
we are going to pray the prayer of warfare.
Mo pè ní
I call it
ìjàkadì fún ẹ̀san.
warfare for vengeance.
Ah, ní ayé tí a wà yìí àti àkókò tá a wà yìí,
Because this world we are in and this time we are now,
àyànfẹ́ ti tutù jù.
We the beloved, we are too cold.
Aláìjìjàkadì ẹ̀san,
And without fighting this warfare of vengeance,
a ò lè bọ́ lọ́wọ́ gbíngbin.
we will not be free from the groaning.
Àyànfẹ́ ń gbin.
The beloved are groaning.
Wọ́n ń sọ fún Ọlọ́run pé
They are telling God that
kó dáríjì àwọn ọ̀tá wọn torí pé wọ́n mọ tí wọ́n ń ṣe.
He should forgive their enemies because they know not what they are doing.
Èèyàn fẹ́ pa ẹ́, ó wá jẹ́ Stephianu.
Someone wants to kill you. Are you Stephen?
Stephianu ajẹ́rìí ikú ni.
Stephen was a proof of death.
Ọmọ Nàìjíríà lèmi.
I am a Nigerian.
Èèyàn fẹ́ fi ikú dá ntọ́lọ́run rán ẹ dúró, ọdẹ ní kọ́lọ́run dáríjì wọ́n.
A man wants to stop you from doing what God sent you to do in this world with death, and you are asking God to forgive them.
Ọ̀tọ̀ ní òpè,
There is a difference between being ignorant and the will of God.
ọ̀tọ̀ ní ìfẹ́ Ọlọ́run. Ìyà ń jẹ Ísírẹ́lì ní Íjíbítì, Íjíbítì ò sọ̀rọ̀, Ọlọ́run ò sọ̀rọ̀.
The Israelites were suffering in Egypt, but they did not speak, and God did not talk to.
Ọlọ́run rí i pé ìyà ń jẹ wọ́n, ojú Ọlọ́run ò fọ́.
God saw that they were suffering. God was not blind.
Ṣùgbọ́n torí pé wọ́n ò sọ̀rọ̀,
Because they refused to speak, God did not speak to.
Ọlọ́run ò sọ̀rọ̀. Ohun tó léwu ní àyànfẹ́ nígbà tó o bá mánéèjì ìyà.
It is very dangerous, beloved, when you are managing suffering.
Torí Ọlọ́run náà rí
That God has seen it.
Ẹ, ó rí kò ní ṣe nǹkan kan.
He has seen it, but he won't do anything.
Ó di ọjọ́ tó o bá ké fún ẹ̀san.
Until the day you shout for vengeance.
Olómú Dáfídì Dáfídì kẹgbẹ́ níjọ́ tí n bá pariwo ní ọ̀tá mi yóò pẹ́yìn dà.
He said, and whenever I shout, my enemies will turn back.
Olùfẹ́, tó o bá ti ké, Ọlọ́run náà kà wọ́n yóò mọ̀ wẹ̀.
Beloved, if you refuse to shout, God will just fold his arms and be looking at you.
Kí ni dé tá a gbọ́dọ̀ fi bẹ̀rẹ̀ fún
Forgiveness, they will be acceptable before Christ.
Àkókò tá a gbọ́dọ̀ ní ìjàkadì fún ẹ̀san ní àwa yìí.
This is the time we must have the warfare of vengeance.
Àwọn àyànfẹ́ ń lo ayé ẹrú.
We, the beloved, are living our lives like slaves.
Ìwé Jeremáyà pé olùràpadà wa lágbára ní jíjà yóò gbèjà wa jà.
Said our Savior will fight for us
Torí Ọlọ́run àwọn ọmọ ogun ní orúkọ ẹ̀.
because his name is the Lord of hosts.
Ibi la ó ti pray.
This is where we are going to pray.
A ó jìjàkadì ní àṣálẹ́ yìí.
We are going to fight this night.
Gbogbo ẹ̀yin tẹ́ sọpọ̀ máa lórí ìtàkùn àgbáyé, mo lè fi dá lójú pé àdúrà ìjàkadì náà ó gbà.
Everyone connected with us on the internet, I can assure you that we are going to pray the prayer of warfare.
A ó tó gbà lóru pẹ̀lú.
And we are going to pray it in the night as well.
Pé kí Ọlọ́run gbé kó gbé ìgbésẹ̀ ẹ̀san kankan.
That God should take the step of vengeance so instantly.
Lọ́ máa jẹ́ ká wo ohun tá a fẹ́ wò ní Bible.
Let us see what we want to talk about in the Bible.
Exodus chapter 2
Exodus orí kejì,
verse 23.
ẹsẹ̀ 23.
Ó ní ó sì ṣe lẹ́yìn ọjọ́ púpọ̀ tí ọba Íjíbítì kú, àwọn ọmọ Ísírẹ́lì ń gbin nítorí ìsìn náà, wọ́n sì ké igbe, wọ́n sì gòkè tọ̀ Ọlọ́run lọ nítorí ìsìn wọn.
Exodus 2:23. And it came to pass in the process of time that the king of Egypt died, and the children of Israel sighed by the reason of the bondage. And they cried, and their cry came unto God by reason of the bondage.
Bàbá yẹn, mo fẹ́ ká lọ sí Deuteronomy 32 verse 35.
I want us to go to the book of Deuteronomy 32, verse 35.
Deuteronomy 32 verse 35.
Deuteronomy orí 32 ẹsẹ̀ 35.
Ó ní nítorí pé tèmi ní ẹ̀san, tèmi ní ìgbẹ̀san àti ẹ̀san ní àkókò tí ẹsẹ̀ wọn yóò yọ̀, nítorí tí ọjọ́ ìdààmú wọn súnmọ́ ìtòsí.
Deuteronomy
Ohun tí ó sì fi ń bọ̀ wá, ohun tí ó sì fi ń bọ̀ wá bí wọ́n ti yára wá.
Deuteronomy 32:35. To me belongeth vengeance and recompense. Their foot shall slide in due time, for the day of their calamity is at hand, and the things that shall come upon them make haste.
Olùfẹ́, Ọlọ́run nífẹ̀ẹ́ nínú ẹ̀san gbígbà.
Lord, beloved, God is interested in taking revenge.
Nígbà tí àyànfẹ́ bá mọ̀ pé ó yẹ kọ́lọ́run gbẹ̀san.
When the beloved know that God is supposed to revenge.
Ọlọ́run ò ní ṣe nǹkan kan nígbà tí ọ̀tá bá ń pẹ́ lójú tó bá ń pẹ́ ìfẹ́ Ọlọ́run ní kò ṣe.
When the Lord will not do anything when enemies are tormenting you and you say, Let God's will be done."
Ọjọ́ tó o bá ké fún ẹ̀san, ọjọ́ yẹn ni Ọlọ́run yóò tẹ̀sẹ̀ bọ̀rọ̀ ẹ.
The day you cry for vengeance, that is when the Lord will step into your case.
Ẹ jẹ́ ká wo ohun tí Hebrew chapter 10 verse 30 wí.
Let's look at Hebrews 10:30.
Hebrew chapter 10
Hebrew orí kẹwàá,
verse 30.
ẹsẹ̀ 30.
Ó ní nítorí pé àwa mọ̀ ẹni tí ó wí pé ẹ̀san ni tèmi, èmi Olúwa wí pé èmi ó gbẹ̀san, àti pẹ̀lú Olúwa yóò ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ̀.
Hebrews 10:30. For we know him that said, "Vengeance belongeth unto me, and I will recompense, saith the Lord. And again the Lord shall judge his people."
Tó o bá káwọ́ pọ̀ bí àyànfẹ́ tí a bá ń yọ ẹ lẹ́nu tó o béèrè fún ẹ̀san, ọkàn fìrẹ̀ rúbọ lásán ni.
If you fold your arms as a beloved and enemies are tormenting you and not ask for vengeance, you are just using yourself as a sacrifice.
Tí ìyàwó ọmọ ẹ ò bá jẹ́ kó ní access ọmọ tó ní oyún ẹ̀ fóṣù 9, tó pọ̀n fún ọdún 3, tó mú ọyàn àyẹ fún odidi ọdún káàbọ̀, tí ò jẹ́ ó fún ẹ lóúnjẹ, tó dájú ẹ, tó ò dẹ̀ béèrè fún ẹ̀san, ọkàn fìrẹ̀ rúbọ lásán ni.
If your daughter-in-law is so callous to you and she does not let you have access to your child and you do not ask for vengeance, you are just suffering yourself.
Tí wòlíì kan bá gba ọmọ tó gbọ̀n tó tọ́ dàgbà, tó rán léèwé, tó dàgbà tán, tó graduate tán, tó rí iṣẹ́ gidi, tó wá lọ́dọ̀ wòlíì, tí Wòlíì sọ di ọmọ tiẹ̀ tó kọ̀yìn ẹ̀ sí ẹ tó ò dẹ̀ béèrè fún ẹ̀san, ọkàn fúnra ẹrú bọ́ lásán ni.
If a prophet should take over the child you nurtured from childhood, the child you suffered to train, and the prophet has taken over the child and turned the child against you, and you refuse to ask for vengeance, you are just suffering.
Mo ti wá inú ìwé Olúwa, mo dẹ̀ ti rí i.
I have searched the scriptures and I have seen it.
Mo ti wọnú ayé yìí, mo dẹ̀ ti rí i.
I have searched this world and I have seen it.
Àwọn tó bá béèrè fún ẹ̀san, àwọn lọ́lọ́run dá sọ̀rọ̀ wọn.
Those that ask for vengeance are the ones the Lord will step into their case.
Nígbà tó o bá ní èrò nínú ẹ pé àyànfẹ́ ni ẹ n tó ń ṣe yìí, Ọlọ́run ni yóò béèrè. Ọ̀tá ó fìyà jẹ ọ́ dọ́gba.
When you have in your mind that because you are beloved, everything that is happening, God will fight for you. The enemies will just torment you till you die.
Ó ra ilẹ̀ kínní, wọ́n gbà. Ó ra kejì, wọ́n gbà. Ó ra ilẹ̀ kẹta, wọ́n gbà. Ó ra ilẹ̀ kẹrin, wọ́n gbà. Oní ti Olúwa nílẹ̀, yóò yà ẹ́ lẹ́nu pé Olúwa ló nílẹ̀, àwọn kan ló fi sí ìkẹ́ rẹ̀.
You bought the first land, they grabbed it from you. The second, the third, the fourth, they grabbed it from you. And you said the heart is of the Lord. You'll be surprised that the heart is of the Lord, but He has put some people in charge of every land.
Gbogbo ilẹ̀ tí àwọn ọmọ Ísírẹ́lì gbà, àwọn ọmọ Ísírẹ́lì kọ́ la dá sí agbègbè ibi tí wọ́n ti lọ gbà. Àwọn ará Hítì, àwọn ará Ámórì, nígbà tí wọ́n gbé ìgbésẹ̀ tí wọ́n ja ìjà kíkorò, onílẹ̀ di tiwọn. Láì jà ní ayé yìí, òní ní ìní ẹ̀.
The Israelites that took over the land of the Hittites, because they fought bitterly. If they refused to fight, they wouldn't have taken over the land. Without fighting in this life, you will not get anything.
Ayé tá a wà yé, ayé ìjàkadì ní, olùfẹ́.
This life we are in is a life of warfare, beloved.
Number one ní lọ́kàn pé dandan ní ẹ̀san.
The first thing is that vengeance is a must.
Tó o bá ti lè jàjà ẹ̀san,
If you cannot fight the fight of vengeance,
ọ̀tá yóò forí ẹ̀ sábẹ́ di ọjọ́ ikú ẹ̀ ní.
the enemies will put your head under them till you die.
Èyí ni Dáfídì rí tí Dáfídì pé ní ọjọ́ tí n bá pariwo ní ọ̀tá mi yóò pẹ̀yìn dà.
That was what that David saw, and he said, "The day I shout, my enemies will turn back."
Dáfídì sọ̀rọ̀ ní Psalm 94.
David said in Psalm 34, he said, "God, avenge me.
Ó ní, Olúwa, gba ẹ̀san mi. Olúwa Ọlọ́run ẹ̀san.
God of vengeance.
Olúwa Ọlọ́run ẹ̀san.
God of vengeance.
Dìde gba ẹ̀san mi kankan.
Arise and fight for me."
Kí nìdí?
Why?
Ó ní nítorí pé àwọn èèyàn búburú jẹ gàba lórí mi.
Because the evil ones have dominated over me.
Ìrírí ayé àwọn èèyàn búburú, ìrírí tó korò ni, ìrírí ìsọdahoro ni. Wọn èèyàn búburú, wọn a máa sọ ìran ọ̀la yẹn, wọn a máa sọ di ìran ìtàn.
The experience of the evil ones is a very bitter one. They will turn your future into a history.
Ẹ̀yin olùfẹ́ tẹ́ sọpọ̀ mọ́ mi káàkiri àgbáyé, ohun tí mo fẹ́ kó mọ̀ lónìí ni pé láì jìjàkadì fún ẹ̀san,
Beloved, you are connected to me all over the world. What I want you to know today is that without fighting for vengeance, the beloved can die as an unbeliever.
àyànfẹ́ lè kú bí kèfèrí. Láì jìjàkadì fún ẹ̀san, ó ní ìran ọ̀run lórí ẹ, òróró Ọlọ́run wà lórí ẹ, ọ̀la wà wájú ẹ, wọ́n lè sọ dìtàn mọ́ ẹ lọ́wọ́.
Without fighting for vengeance, You have the vision of heaven before you. You have the anointing of the Lord before you. You have a future, but they can turn it into history if you fail to ask without fighting for vengeance,
Láì jìjàkadì fún ẹ̀san, alágbára lẹ́yìn ò ní jọ̀wọ́ lẹ̀.
The powerful man, the powerful ones in your household will not leave you.
Gbọ́n tó lé, olùfẹ́.
Beloved,
Tí o bá sí tí ń yọ ẹ, tí ń yọ ẹ lẹ́nu, ẹ tí ń yọ ẹ lẹ́nu ò ní padà lẹ́yìn ẹ.
If there is nothing that will torment the tormentor, the tormentor will not leave you.
Gbọ́.
Hear me.
Sọ́ọ̀lù lé Dáfídì fún odidi ọdún 13.
Saul pursued David for 13 years.
Kò padà.
He didn't turn back.
Níjọ́ tí ogun ẹ̀yìn dìde sí Sọ́ọ̀,
But the day this battle rose up against Israel, Saul, that I said, "My Lord, my God, my King, turn back behind this son of Jesse you are pursuing.
tí ìyìn dé pé Olúwa mi ọba, padà lẹ́yìn ọmọ Jésè tó lé. Torí àwọn Fílísítì ti dé.
Because the Philistines have come."
Ọjọ́ yẹn ní iye Dáfídì sí.
That day, that was when David's mind opened.
Ó lé Dáfídì débi pé ó rẹ Dáfídì.
He pursued David to the point that David got tired.
Dáfídì padà sọ fún un.
And David later told him, "Hear me, my king.
Gbọ́, Olúwa mi ọba. Tó bá yẹ pé Olúwa ló gbé lóru ẹ sókè sí, jẹ́ kí Olúwa gba ẹbọ.
If the Lord has steered you against me, let the Lord accept sacrifice.
Tó bá sì pé látọwọ́ ènìyàn, jẹ́ kó dẹni ìfibú.
If it is from man, let him be cursed."
Ní ọjọ́ náà gan-an ní ìyìn dé láti gbòòrò pé Olúwa mi ọba, padà lẹ́yìn Dáfídì.
And that same day, news came from town that my Lord, my king, Turn back from David.
Àwọn Fílísítì dé.
The Philistines have come.
Wọ́n ti fẹ́ kó ìlú.
They have come.
Ogun tí Sọ́ọ̀lù lọ lọ́jọ́ yẹn,
This battle that Saul went to that day, he didn't come back.
kò padà. Why?
Kí nìdí?
Torí ọmọ Jésè béèrè fẹ́san.
Because the son of Jesse asked for mercy, for vengeance.
Ṣé èmi àti ẹnu láàrin ìṣẹ́jú bíi 12 tó kù yìí,
Within these 12 minutes we have left, let you and I ask for vengeance.
jẹ́ kémi àti ẹ̀ náà béèrè fẹ́san. Pé ọ̀run ẹ̀san sí lórí agbára tó ń yọ mí lẹ́nu.
Heaven of vengeance open on the power tormenting me.
Alágbára tó ń yọ ayé mi lẹ́nu.
The powerful one tormenting my life.
Alágbára tó ń yọ ilẹ̀ mi lẹ́nu.
The powerful one tormenting my life.
Ọ̀run ẹ̀san sí lónìí.
Heaven of vengeance open.
In the name Mako setele Raposi dabalabasa.
Lórúkọ Jésù. In the name of Heaven of vengeance open.
Rekepo sandabala.
On every powerful one tormenting my life, troubling my life.
Ọ̀run ẹ̀san sí. Lórí alágbára tó yọ ẹlẹ́mi Alágbára tó yọ ayé mi lẹ́nu.
Heaven of vengeance open. In the name of Jesus. The powerful one troubling my life.
Alágbára tó yọ ẹsẹ̀ mi lẹ́nu. Ọ̀run ẹ̀san sí lórí ẹ̀.
The powerful one tormenting me.
Ọ̀run ẹ̀san kẹ́.
Heaven of vengeance open.
Ó yá kẹ́.
Open in the name of Jesus.
Kẹ́. Máa kó posa.
Open in the name of Jesus.
Lè posa Máa sọ̀dà ní.
On the powerful man tormenting my life, troubling my life.
Jésù Olúwa wa.
Àmín fire.
Láìpẹ́ yìí, bá a ti tó nǹkan bíi 2 hours báyìí.
Recently, Like some 2 hours ago,
Ah, arábìnrin kan wá bá mi.
A lady came to me.
Ó bá mi, ó fẹ́ lọ sí ilé òkèèrè.
She wants to travel abroad.
Ó sọ àlá tó lá.
And she told me the dream she had.
Ọjọ́ dẹ̀ ti wà lọ́nà.
And she has fixed a date already.
Ní àǹtí mi gbọ́.
And I said, "My sister, hear me.
Tó o bá dé ilé òkèèrè, ìwọ àtọkọ ẹ ó ja ìjà kíkorò.
When you get there, you and your husband will fight a bitter fight.
Àfi tó o bá ja ìjà yìí kó tó lọ.
Unless you fight this fight before you go.
Ja ìjà yìí.
Fight now.
Wọ́n ti gbé nǹkan kan dìde
Because something has been risen up against you that will cause trouble between you and your husband.
tí ó dàárín ìwọ àtọkọ ẹ rú. Ja ìjà yìí nínú ẹ̀mí Nàìjíríà kó tó lọ.
Fight this fight spiritually in Nigeria before you go.
Láì jàjà yìí nínú ẹ̀mí, ó padà jà nínú ara.
Without fighting spiritually, you will later fight it physically.
Yóò sì tú ilé ẹ̀ ká.
And it will cause trouble in your home.
Olùfẹ́, gbọ́ eléyìí.
Beloved, hear this.
Bíbélì pé.
The Bible is complete.
Ẹ mọ̀ gan-an.
You are so foolish.
Ẹ sì mọ̀ tú Bíbélì lòdì.
And you will be reading the Bible negatively.
Ọ̀rọ̀ Ọlọ́run béèrè fẹ́san.
The word of the Lord is asking for vengeance.
Ìwọ ní bàbá dáríjì wọn.
He said, "Father, forgive them."
Ó nítorí pé wọn mọ̀ ń tọ́ ṣe.
Because they don't know what they are doing.
Jọ gbẹgbẹgbẹgbẹ.
Hear me, Apostle,
Bọ̀dá apostle. Bọ̀dá bíṣọ̀bù.
Bishop,
Ẹ ẹ ẹ pásítọ̀.
Pastor,
Evangelist àbíkílẹ̀ gbẹ́rẹ́ yín.
Evangelist, or what do you call yourself?
Àbí wòlíì àbíkílẹ̀ ń jẹ́.
Prophet, or what do you say you are?
Ṣé Mẹ̀sáyà ni ẹ?
Are you the Messiah?
Mẹ̀sáyà ló ní kí bàbá ó dáríjì wọn torí pé wọn mọ̀ ń tọ́ ṣe.
It was Jesus, the Messiah, that said, "Father, forgive them because they don't know what they are doing."
Ajẹ́rìí ikú ni Sítífíánù.
Stephen was a proof of death.
He's a martyr, he was a martyr.
He's a martyr.
Ajẹ́rìí ikú Sítífíánù.
He's a martyr.
Ẹ̀dọ́ náà ọ̀sájẹ́rìí ikú lẹ́yìn ni.
Are you a martyr too?
Yóò yà ọ́ lẹ́nu.
You'll be surprised.
Nígbà tọ́ta bá lé ọkọ̀ láyé síwájú ìmúṣẹ rẹ.
When the enemies drive you away from this world before the fulfillment of your dream.
Mo fẹ́ kó ké.
I want you to shout.
Olúwa gba ẹ̀san mi lónìí.
Father, take vengeance over me today.
Ẹ gba ẹ̀san mi.
Father, take vengeance over everyone that wants me to leave this world empty handed.
Lórí ẹ̀ tó fẹ́ jẹ́ lọ láyé. Lọ́wọ́ òfò. Olúwa gba ẹ̀san.
Father, take revenge.
Ó yá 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 yá. Máa sọ tálí kaba.
In the name of Jesus.
Olúwa gba ẹ̀san mi.
Father, take revenge over everyone that wants me to leave this world without fulfilling the vision you have given me.
Lórí ẹ̀ tó fẹ́ jẹ́ kí n lọ láyé láì nímúṣẹ. Ẹ̀ tó ní ìran mi ò ní ṣẹ. Olúwa gba ẹ̀san mi lára.
Father, take revenge.
Olúwa gba ẹ̀san mi.
Take revenge, Lord. Take revenge, Lord.
Olúwa gba ẹ̀san mi.
Father, take revenge, Lord.
Olúwa gba ẹ̀san mi.
Over everyone that said I will leave this world without you fulfilling.
Olúwa gba ẹ̀san mi. Jésù Olúwa wa.
Àmín fire.
Láàárín ìṣẹ́jú 7 tó kù,
Within the 7 minutes we have left, I want to pray.
mo fẹ́ gbàdúrà. Olùfẹ́, má ya òpè.
Beloved, don't be ignorant.
Yóò padà dùn ọ́.
It will later come to pain you.
Gbọ́.
Hear me.
Tọ́ta bá pa ọ́ lábọ́jọ́,
If the enemy should kill you in your prime, you are not going to heaven.
ó lọ́run. Má wulẹ̀ tán rẹ̀.
Don't deceive yourself.
Inú òfurufú ló rà sí.
You will vanish in the firmament.
Ó wà rí àti àjọ tí àjọ pè nígbà kan náà.
And you will see those that were called the same time with you.
Ẹ̀ tí àjọ bí nígbà kan náà.
Those that were given birth to at the same time with you.
Nígbà tí wọ́n bá ń dára láyé, tí wọ́n bá ń ṣe rere.
When they are doing exploits in this world,
Wọ́n á gì sínú afẹ́fẹ́, wọ́n máa gé ìka jẹ.
And you will hang in the firmament and you'll be biting your finger, you'll be regretting.
Wọ́n máa ké lọ́rùn, wọ́n máa ké lójú òfurufú.
And you'll be shouting, you'll be crying at the firmament.
Ìgbé tó yẹ kó ké láyé tó ké.
The noise, the cry you're supposed to cry in this world now.
Wọ́n máa rán Olúwa létí pé gba ẹ̀san mi.
Then you will be reminding God that take revenge.
Ọlọ́run á sọ fún ẹ pé ẹ̀san ń ṣe ìsinsìnyí.
And the Lord will tell you that the vengeance cannot be taken now
Ó dìgbà tí àwọn àyànfẹ́ yòókù bá dé.
until the remaining beloved come.
Àti pé kí ló ń wò
And what were you looking at?
tọ́ta fi lé ọkọ̀ láyé?
That you were looking at the enemies till they pursued you from this one. This is where you will pray.
Gbogbo agbára ló fi gbà.
You will pray with all your might.
Alágbára tó lòun ó fàyè hàn mí.
The powerful one that said they are going to show me the power.
Olúwa gbẹ̀san lára ẹ̀.
Father, take revenge on them.
Bàbá mi gbẹ̀san lára ẹ̀.
Father, take revenge on them.
Ó yá yá yá.
In the name of Jesus.
Jésù.
Father, every powerful one in this world that said they are going to show me.
Agbára tó lòun ó fàyè hàn mí. Olúwa gbẹ̀san lára Ẹni tó ní màá rí ọwọ́.
Father, Lord, anyone that is saying I'm going to see their hand.
Olúwa gbẹ̀san lára ẹ̀. Olúwa gbẹ̀san lára ẹ̀.
Father, take revenge, Lord.
Bàbá mi gbẹ̀san lára ẹ̀.
Lord, take revenge.
Ọba àwọn ọba gbẹ̀san.
In the name of Jesus.
Olúwa gbẹ̀san.
King of kings, take revenge.
Olúwa gbẹ̀san.
Olúwa Father, take revenge.
Olúwa gbẹ̀san. Ẹni tó ní màá rí ọwọ́.
Oh Lord, everyone that said I'm going to see their hand.
Ẹni tó ló ń fàyè hàn.
Everyone that said they are going to show me in this world.
Olúwa gbẹ̀san. Babaláwo ló sọ ni.
Father, take revenge.
Olúwa gbẹ̀san lára ẹ̀.
Lord, take revenge.
Onífá ló sọ ni.
Holy Spirit, take revenge.
Olúwa gbẹ̀san lára ẹ̀.
Father, take revenge over them.
Wòlíì èké ló sọ ni.
Every fake prophet that said they will show me. Every cleric that said they will show me. Every herbalist that said they will take revenge over me.
Ẹni tó ló wọ́n fàyè hàn.
They said they will show me in this world. Everyone that said they will show me. Father, take revenge over them.
Olúwa gbẹ̀san lára ẹ̀.
In the name of Jesus.
Ẹbọra alẹ́ bàbá mi.
Father, take revenge in the name of Jesus.
Olúwa gbẹ̀san lára ẹ̀.
The powerful one in my father's house, in my mother's house, in my house.
Ẹbọra alẹ́ àná mi. Olúwa gbẹ̀san lára ẹ̀. Jésù.
Lord, take revenge.
Olúwa wa.
Amen. Fire.
Ó kú àdúrà ẹyọ kan.
We have one more prayer point.
Mo fẹ́ gbà dáadáa.
And I want you to pray it well.
Mo tún ń bọ̀ ní part two ní ọjọ́ 8 lórí ẹ̀san.
I will still come back for part two next week On vengeance.
Ìjàkadì fún ẹ̀san.
But warfare for vengeance.
Tó o bá ti jìjàkadì fẹ́san,
If you refuse to fight for vengeance,
wọ́n á léèyàn kó láyé ni.
they will pursue you away from this world.
Wọ́n á léèyàn kó láyé ni.
They will drive you away from this world.
Ẹ bẹ́ẹ̀ ni.
Yes.
Ìwé Revelation chapter 13 verse 10.
Ìfihàn orí 13 ẹsẹ̀ 10.
Ó lẹ́ni tó bá ní ká lọ sí ìgbèkùn.
He said anyone that said we should go into captivity will be put in captivity.
Yóò lọ sí Ẹ bá fi idà pa ni.
Anyone that kills with sword will be killed with sword.
A ó fi idà pa. Èyí ni ogún tí àwọn èèyàn mímọ́ ní.
This is the inheritance that the righteous ones have.
Ẹ jọ sásẹ̀ yọ yẹn sẹ́yìn ìyẹn tí kò nu Báíbù jẹ́.
Is that one not in your Bible?
Mọ̀ tán rẹ̀.
Keep deceiving yourself.
Jẹ́ Fúlàní ó pọ̀.
Let the Fulani kill you.
Ẹ bá fi idà pa ni.
Those that kill with sword, they will be killed with sword.
Idà ni ó pa. Ẹ bá ní ká lọ gbèkùn.
Anyone that said you will die, anyone that said we should go into captivity, will become a captive.
Ẹ bá ní á lọ gbèkùn. Yóò lọ gbèkùn. Ibi ni ó ti gbàdúrà.
This is where you pray.
Ìwé Genesis chapter 9 verse 6 wípé
Genesis orí 9 ẹsẹ̀ 6.
ẹnikẹ́ni tó bá pa ènìyàn, a ó pàdánù ni.
Anyone that kills will be killed.
Torí ìrí Ọlọ́run ni wá.
Because we are in the likeness of God.
Kí lẹ tẹ́ ń sọ yìí gan?
What are you even talking about?
Ó jẹ́ la ẹnu ẹ.
You better open your mouth.
Olúwa gba ẹ̀san kọ́tá tó pa mí.
Father, take revenge before the enemies kill me.
Ọ̀tá tó lóun ó fi kú lé mi kúrò láyé.
The enemies that said they are going to pursue me away from this Father, take revenge on them.
Olúwa gba ẹ̀san lára ẹ̀. Ó yá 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 yá.
In the name of Jesus. Father, the enemies that said they will kill me.
Lékè bó sọ. Ọ̀tá tó lóun ó fi kú lé mi kúrò láyé.
Every enemy that said they will drive me away from this world with death. Father, take revenge.
Ẹ gbẹ̀san lára ẹ̀. Ẹ gbẹ̀san lára ẹ̀.
Holy Spirit, take revenge.
Ẹ gbẹ̀san lára ẹ̀.
In the name of
Ẹ gbẹ̀san lára ẹ̀. Ẹ gbẹ̀san lára ẹ̀. Ẹ gbẹ̀san lára ẹ̀. Ẹ gbẹ̀san lára ẹ̀.
In the name of
Jésù Olúwa.
Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Olúwa Ọlọ́run ẹ̀san.
Oh Lord of vengeance.
Gbogbo ẹ̀ tó lóun ó fi kú sẹ́ oyún ògo nù wa.
Everyone that said is going to abort our glorious pregnancy with death.
Ẹ̀ tó lóun ó fi kú sẹ́ oyún ògo tí mẹ́nu wa.
Everyone that is saying is going to abort our glorious pregnancy with death.
Olúwa gba ẹ̀san lára ẹ̀.
Father, take revenge over them. Amen.
Ẹ̀mí mímọ́ gba ẹ̀san lára ẹ̀.
Holy Spirit, take revenge over them. Amen.
Dáfídì béèrè fẹ́san, ó sì gbọ́.
And David asked for vengeance and you heard him.
Àwa náà béèrè fẹ́san.
We are asking for vengeance right now.
Olúwa jìjà ẹ̀san.
Father, fight the fight of vengeance.
Olúwa jìjàkadì ẹ̀san.
Father, fight the fight of vengeance.
Ẹ gba ẹ̀san kankan.
Lord, take vengeance, Lord.
Ògo ni fún ọ Jésù.
Glory be to you, Jesus.
Jésù Olúwa.
In Jesus' name.
Yóò dára fún yín.
It will be well with you.
Ẹ ó ṣe rere.
And it will prosper.
Àlàáfíà.
Peace.
Today and forevermore. What you say is what you do. You cannot fail, you cannot change. You are faithful to the end. Faithful God, I worship you. I worship you. Oh, you are the faithful to fail me. You are the faithful to disappoint me. You're proving yourself in my life. Lord, I've come to realize, Lord, you are the faithful to fail me. You are too faithful to fail me. You are too faithful to disappoint me. You proving yourself in my life. Lord, I've come to realize you are too faithful to fail me. You are too faithful to fail me. Ancient of days, you You are too faithful to fail me. Yeah. You are too faithful to fail me. You are too faithful to fail me. Lily of the valley, Ancient of Days, you are too faithful to fail me. You are the mighty God, you are too faithful to fail me. Lily of the valley, you are too faithful to fail me. You are too faithful to fail me. You cannot change, you cannot fail. You are faithful to the end. Faithful God, I worship you. I worship you. Oh, you are too faithful to fail me. You are too faithful to disappoint me. You proving yourself in my life. Lord, I've come to realize, Lord, you are the faithful to fail me. You are too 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 faithful to fail me. Blessed be your name, Lord. You are too faithful to fail me. Ancient of Days, I worship you, Lord. You are too faithful to fail me. You are too faithful to fail me. You are too faithful to fail me. You are too faithful to